Aláròye máa wí o.
Bàbá àgbà yìí yóò farúgbó ara sẹ́wọ̀n, ó fẹ́ẹ́ gbé kokéènì sọdá sí London. Ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbégi dínà fáwọn tó ṣe okòòwò egbòogi olóró nílẹ̀ yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ti tẹ bàbá arúgbó ẹni ọdún 74, 74 years, Alàgbà Nwakoro Emeka Ikwakolom, ní pápákọ̀ òfurufú níbi tí bàbá náà ti fẹ́ẹ́ gbé oògùn olóró kokéènì láti Nàìjíríà sọdá sílùú òyìnbó. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 yìí ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi tí í ṣe alūkkóró àpapọ̀ fún àjọ NDLEA ṣe sọ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ ṣaláròyé lọ́jọ́ Sunday, ìyẹn ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom tàbí UK bí wọ́n ṣe ń pè é ní bàbá àgbà yìí ń lọ. Àwọn ìwé àṣẹ ìrìnnà, pásípọ̀ọ̀tù àti físà UK náà ló sì wà lọ́wọ́ rẹ̀ bó ṣe tò sórí ìlà láti wọ bàálù ilẹ̀ Britain kan, British Airways BA 082, tí yóò wà wọ́n gúnlẹ̀ tààrà sí pápákọ̀ Heathrow ní London láti Nàìjíríà. Àmọ́ bí kálukú ṣe ń kọjá pẹ̀lú ẹrù rẹ̀ ní gbọ̀ngàn táwọn èrò tó fẹ́ẹ́ wọ bàálù máa ń gbà, bẹ́ẹ̀ ni ẹ̀rọ aṣòfófó tí wọ́n fi ń yẹ ẹrù àwọn arìnrìn-àjò wò bẹ̀rẹ̀ sí í lọgun ganrangan, tó sì ń tanná wàìwàì láti fi hàn pé ẹrù bàbá yìí kì í ṣe ẹrù lásán, bàbá náà lẹ́bọ lẹ́rù tàbí kí nǹkan tó jọ ẹrù òfin wà nínú báàgì tó fẹ́ẹ́ gbé sọdá ọ̀hún. Ṣé bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Lójú ẹsẹ̀ níbẹ̀ náà làwọn ẹ̀ṣọ́ NDLEA ti yọ báàgì bàbá Emeka sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì yọ òun gan alára kúrò lórí ìlà. Ó di inú yàrá àyẹ̀wò lọ́hùn-ún níbi tí wọ́n ti ń tọpinpin àwọn afurasí tó lẹ́bọ lẹ́rù. Ní yàrá àyẹ̀wò, kò kọ́kọ́ jọ pé ẹrù òfin wà nínú ẹrù bàbá yìí, nítorí bí wọ́n ti ń ṣàyẹ̀wò àwọn nǹkan tó dì sínú báàgì rẹ̀, gbogbo ohun tí wọ́n ń bá pàdé ní aṣọ, aṣọ àwọ̀tẹ́lẹ̀, àtàgúngún tí Emeka lòun fẹ́ràn láti máa fi sebẹ̀ àtàwọn nǹkan èèlò oúnjẹ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí wọ́n túbọ̀ gbọ́n ẹrù ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n kan bébà fọ́ìlì kan, ìyẹn irú àwọn bébà tó ń dán yinrinyinrin báyìí, irú èyí táwọn tó ń fi ẹja ṣe súyà máa ń fi pọ́n ẹja wọn lórí iná. Wọ́n sì rí èlùbọ́ funfun kan tí wọ́n wé mọ́ bébà pàtàkì yìí àtàwọn bébà bẹ́ẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ bàbá arúgbó yìí pé èwo ni ti èlùbọ́ funfun tó pọ́n sínú bébà, àmọ́ kò lè fèsì ìbéèrè, kẹ́kẹ́ pamọ́ àti òró rẹ̀ lẹ́nu. Ń ní wọ́n bá kó èlùbọ́ náà sínú ẹ̀rọ ìmọ̀ ìjìnlẹ̀. Ẹ̀rọ yìí ló fi hàn pé kinní funfun náà kì í ṣe èlùbọ́ láfún, egbòogi olóró kokéènì ni, òṣùwọ̀n rẹ̀ sì jẹ́ kìlógíráàmù 11, 11 kg. Ṣá báyìí ni bàbá 74 yìí kò ṣe lè tẹ̀síwájú ìrìn àjò rẹ̀ sí London mọ́ o. Ó ti wà láhàámọ́ àwọn ẹ̀ṣọ́ NDLEA níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò ó nífun pọ̀ kí wọ́n lè mọ húlẹ̀húlẹ̀ ìwà ọ̀daràn tó hù. Lẹ́yìn ìwádìí ni bàbá yìí yóò balẹ̀ síwájú adájọ́ tí yóò sì wí tẹnu ẹ̀ níwájú òfin. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.